Ó mọ̀rẹ́lẹ̀ ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín káàbọ̀ padà sórí ètò Àjò Ìfẹ́. Nǹkan kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó máa ṣe wá láǹfààní náà ni a tún fẹ́ gbé yẹ̀wò. Kí ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò? Òun náà ni àjùmọ̀ṣe, ìbákẹ́gbẹ́ àti ìbádọ́rẹ̀ẹ́ nínú ìrìn àjò ìfẹ́. Àlejò wa sì ti wà ń bí. Orúkọ àlejò wa tòní ni Joshua Ehonede. Bẹ́ẹ̀ ni, wọ́n sì tún jẹ́ Ayọ̀dé. Ayọ̀tèmi ó ju méjì lọ. Nígbà tẹ́ sọ pé ayọ̀ tìyín báyìí pé ó ti di méjì, mo mọ̀ pé wípé tiẹ̀ wá síbí lásán báyìí, ayọ̀ tèmi ti lé lọ́gọ́rùn-ún.
Òkè lọ́gọ́rùn-ún.
Ẹ ṣe púpọ̀, àlejò wa.
Ẹ ṣe gan, atọ́kùn, ẹ ṣé gan, atọ́kùn.
A dúpẹ́ nítorí pé a pè yín, ẹ jẹ́ wa. Ẹ wo bá a ti kéré, ẹ rí pé mo kéré sí i, mi ò ga, mi ò tún sanra.
Àwọn kéré làwọn báyìí.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, àlejò wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ àlejò wa, a fẹ́ sọ̀rọ̀ nípa ìbákẹ́gbẹ́pọ̀ àbí ìbádọ́rẹ̀ẹ́ nínú ọ̀rọ̀ ìrìn àjò ìfẹ́ yìí. Ìyàwó ló kọ sí yín? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ní àwọn wà nínú ìbádọ́rẹ̀ẹ́ o, kódà ìbádọ́rẹ̀ẹ́ tiwọn kò ju kán ti kóra lọ ilé ijó, kán kóra lọ ibi ṣíṣe, ibi ìnáwó, kán jọ jẹun, kán jọ kàwé, kán jọ gbàdúrà. Ẹnì míì gan máa sọ pé ẹ tí wọn ò ju pé kán ṣàjọ ṣòfófó, kán jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, àwọn ọ̀rọ̀ àtẹ̀yẹ tó kàn wọ́n àtẹ̀yẹ tí ó kàn wọ́n làwọn ṣáà ń sọ pé, àmọ́ o kò sí ọ̀rọ̀ ìfẹ́ nínú ìrìn àjò ọ̀hún.
Ìkan ló máa ń pè ní talking stage náà nìyẹn. Friendship, talking stage.
Kí ni àwọn àpẹẹrẹ tó máa fi téèyàn máa fi rí àrídájú pé eléyìí ìbádọ́rẹ̀ẹ́ lásán ni, kì í ṣe ọ̀rọ̀ ìfẹ́?
Ẹ ìbádọ́rẹ̀ẹ́ lásán, nígbà míì lóòótọ́ lóòótọ́, àwọn èèyàn máa ń gbé nǹkan síra wọn.
Wọ́n máa ń gbé síra wọn.
Wọ́n máa ń gbé síra wọn.
Ó máa rú mọ́ wọn lójú.
Ó máa ń rú mọ́ wọn lójú gbà mí. Àti pé kíni ẹ̀ ló máa ń dẹ́ fa àkọ́tẹ́rẹ́ pé ó máa ń jẹ́ kí wọ́n rò bóyá ẹni yìí nífẹ̀ẹ́ mi àbí kíni. Tó bá dẹ̀ lọ bá ń sìn, ó lè jẹ́ pé ó kàn jẹ́ pé ọ̀rẹ́ lásán ni.
Àbí o.
Ó kàn ronú kan èèyàn at the end of the day, torí nígbà mi ó kàn dàbí pé a kàn ń jáde pọ̀, a kàn ń kàwé pọ̀, a kàn ń gbé, a bá ń ka Bíbélì pọ̀, a máa ń ka Kùránì pọ̀, a kàn máa ń lọ ilé kíwú kan náà, ọ̀ka bára máa ń pa tí a ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, báwo everything?
Báwo ni?
Àlejò jẹun pọ̀, àwọn erépa bẹ́ẹ̀ yẹn wà lóòótọ́ lóòótọ́. Nígbà mi tó bá dẹ́ sí ọkùnrin àti sí obìnrin, ó máa ń le nígbà míì láti lè rí ọkùnrin àtòbìnrin tó dẹ́ pé ìbádọ́rẹ̀ẹ́ lásán Nítorí pé nǹkan tó bá mú èèyàn tó dẹ́ pé ó ń bá ẹ ṣe é dé level yẹn, ó máa ń ní lóòótọ́ lóòótọ́, àwọn èèyàn míì wà tó dẹ́ pé wọ́n kì í sòótọ́ fún ara wọn.
lásán ni wọ́n ń ṣe. Tí ó sì kàn mí inú ẹ̀. Wọ́n ní
Wọ́n mọ̀ níbì kankan lọ́kàn ara wọn pé Mo fẹ́ràn ẹni yìí o, ṣùgbọ́n nítorí pé bóyá ẹ̀rù ń bà wọ́n àbí bóyá wọn ò tí really understand nǹkan tó jẹ́ pé ó ń lọ nínú wọn, so wá kàn máa continue ń dá káṣà máa ṣọ̀rẹ́, káṣà máa ṣọ̀rẹ́, káṣà máa ṣọ̀rẹ́, káṣà.
ibì kan ló lúgọ sí. Ọkùnrin. Káṣà máa ṣọ̀rẹ́.
Mo ní àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ pé níbi tó ti ń ṣọ̀rẹ́ lọ́wọ́ náà, tó ti ní pé ṣé àdẹ fojú bá yín sọ, àfara bá yín sọ, ẹ̀ Ẹ̀ gbọ́.
Ẹ̀ẹ́dẹ̀ wá gbọ́. Ṣé bẹ́ẹ̀ lẹ ti ní di tó ní?
Bóyá ọ̀rẹ́ lásán ni o, pé àyà ẹ mọ̀ pé nígbà mìíràn pé bí àbúrò ló ṣe jẹ́ sí mi, bí ẹ̀gbọ́n lẹ ṣe jẹ́ sí mi, ó ti ṣẹlẹ̀ sáwà kan báyìí náà.
Ìyá. Ṣọ́dún yẹn ò ṣàpọ̀ jù.
Ah, ó lè jẹ́ bí i 2 years, 3 years, but then why mama sọ pé àbí ẹ̀gbọ́n, bí àbúrò ló ṣe jẹ́ sí mi and all those kind of things, torí àmúdẹ mo dẹ ọ̀rẹ́ lásán ni mo kàn rí ẹ.
Torí ìyẹn lágbára, àlejò wa. Ó nígbà kan mo gbọ́, mo fetí kó ìyàwó ọ̀rọ̀ kan, wọ́n ní ọkùnrin ọ̀hún pé ó kàn ní obìnrin yẹn bí ọ̀rẹ́ ni o. Láyé kí tí wọ́n ṣe wọ́n wá ṣe ọ̀rẹ́ nìkan. Lójú ọmọkùnrin ọ̀hún, ojú àbúrò ló fi ń wo obìnrin yẹn.
Obìnrin yẹn.
Àmọ́ obìnrin yẹn ti wà nínú ìfẹ́, kódà omi ìfẹ́ ti ń gbé lọ fún odidi ọdún 7. Obìnrin dẹ̀ sì ní lọ́kàn pé àbọ̀dá tóun bá fọṣọ, tóun dáná fún, tóun ṣe kúlá Ministry fún yìí ló máa padà gbé òun sílé kẹ́yìn.
Ó dáná fọṣọ. Ó ti lọ.
Àmọ́ lẹ́yìn òrẹ́yìn, àlejò mi, ǹjẹ́ wọ́n pé bọ̀dá yìí padà wá ń ṣe ó nígbà tí àtẹ̀jáde fún IV tó jáde tán ní ìyèyí obìnrin wa rí ń ta pé ah, ah, ṣé òun làlá ni àbí?
Ìgbéyàwó. IV ìgbéyàwó máa jáde, Ẹni fẹ́ lọ fẹ́ yọ̀ mí. Ṣe rí, Èmi tiẹ̀ blame arábìnrin yẹn, nítorí pé nígbà mi máa ń da kéèyàn ní pé ó ní ẹ̀rí dájú pé àrídájú pé ẹni yìí náà Tèmi ni.
Àrídájú pé ẹni yìí tèmi ni.
Nígbà mi tí bá ti báyọ̀ tẹ́ bá ti ṣe, mo máa ń sọ fún àwọn obìnrin nígbà mi, torí nígbà ní most times obìnrin ní kíní ẹ̀ máa ń fìsì, ọ̀dọ̀ wọn ló máa ń fìsì jù.
Àwọn ló máa ń dùn jù.
Nítorí àwọn máa ń dùn jù, nítorí pé nígbà míì àwọn ló máa ń, tóbìnrin bá ti ń báyọ̀ ṣe dé level kan, ló máa ń sọ, tóbìnrin bá ti ń báyọ̀ ṣe dé level kan, ó máa ń dé level kan tó jẹ́ pé ó ní nǹkan kan lọ́kàn tó jẹ́ pé ó ní tó wọ̀sẹ̀ nìyẹn.
Á
Mo máa ń sọ àgàgà àwọn tẹ́lẹ̀ mọ̀ pé àgàgà àwọn Kìrìsìtẹ́nì ayé ìsìn tó máa ń pè is like a spiritual father, bí bàbá mi ní ẹ̀mí ni.
Bàbá àtọ́nisọ́nà.
Bàbá atọ́nisọ́nà ni. Wọ́n rí irọ́ ni. Níbì kan lọ́kàn ẹ̀, tí bàbá atọ́nisọ́nà bá ní pé ó yá, tẹ̀lé mi jáde, ìwọ gan fúnra lára ẹ̀ ní ó níbì kan lọ́kàn ẹ̀ tó rẹ́ pé ó ti lóòótọ́. Àwọn kan wà tó rẹ́ pé wọn ò really ní kankan, but àwọn kan wà tó rẹ́ pé lọ́kàn wọn, ó níbì kan tó rẹ́ pé ìfẹ́ ẹni yẹn wà lọ́kàn wọn.
Ó wà níbì kan.
Then nígbà míì, ọ̀rẹ́ lásán ẹ, tó bá ti dé level kan tó rẹ́ pé nǹkan nínú etí ó ti ń fẹ́ràn ẹni yẹn, ara nǹkan tí àwọn ọkùnrin ò fi ń like pé male bestie, female bestie, pé ọ̀rẹ́ mi kan obìnrin òun ti má rí tán nípa ọ̀rẹ́ mi lásán ni. Torí ó máa ń dé level kan tó rẹ́ pé láàrin ọ̀rẹ́, spark kékeré ni ó lè ṣẹlẹ̀. So tí ìwọ obìnrin bá ti mọ̀ pé, àbí ìwọ ọkùnrin bá ti mọ̀ pé àwọn ti dé level kan, mo ti ń fẹ́ràn ẹni yìí, clarify ẹ̀.
Kó tètè jẹ́ kó mọ̀.
Kó tètè jẹ́ kó mọ̀ pé, ah, báyìí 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 ló ṣe ń lọ, kí n má parọ́, kí n má jalè, nǹkan báyìí ló wà lọ́kàn Báwo ló ṣe rí sí?
ló wà lọ́kàn mi.
Nítorí ọ̀rẹ́ ń gbà mí, ìbádọ́rẹ̀ ó yàtọ̀ sí pé à ń jáde, à ń wọlé wòde, tó ti di pé ó ti wọ dating, nǹkan míì nìyẹn.
Ó yàtọ̀
So ó yẹ kéèyàn ò ní clarity at the beginning pé, ah, jọ o, báyìí báyìí ló ṣe ń ṣe mí o, pé kò rí bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́ ló wọ́n, ẹ̀rù máa ń bá àwọn èèyàn míì pé, ah, kó má dàgbé, kó má ba ọ̀rẹ́ wa jẹ́.
Àmọ́ àlejò wa, tó bá jẹ́ pé obìnrin ló bẹ̀rẹ̀ sí ní ní irú ìmọ̀lára ẹ̀ pé, ah, ó dàbí pé ìfẹ́ òun ti fẹ́ máa wọ̀n lọ́kàn sí ọkùnrin yẹn, ṣé ẹ lè gbárù obìnrin ọ̀hún nímọ̀ràn pé kó lọ fẹnu ara ẹ̀ ṣàlàyé pé nǹkan báyìí?
Lóòótọ́ lóòótọ́.
Ṣé kò ní dàbí ẹni wípé ó ń tara ẹ̀?
Nípa ti ẹ̀kọ́ tá à ń pè ní àṣà àti ìṣe ti ilẹ̀ Áfíríkà kò dá.
àṣà Tilẹ̀ Yorùbá.
Tilẹ̀ Yorùbá gan, Áfíríkà gan generally, torí akọ̀mọ́ bí Yorùbá nìkan ni, dé Ìgbò, dé Haúsá, irú àbá ọmọ Edo State, gbogbo ibi tí gbogbo wa wà, same thing ni.
Kì í ṣe Yorùbá nìkan.
Ó máa ń da, ó máa ń pè wọ́n kí ọkùnrin jẹ́yàn tó dẹ́ pé ó lọ sọ fóbìnrin.
Tó máa kẹnu ìfẹ́ sóbìnrin.
Ṣùgbọ́n ayé ti di ayé àti ní ìgbéyàwó pọ̀ pẹ̀lú ọ̀làjú, so ọ̀làjú ti wọnú wa.
Àwa àti ọ̀làjú ti dọ̀kan ṣoṣo.
Àwa àti ọ̀làjú Ti dọ̀kan ṣoṣo. So ayé ìsìn, kò sí kankan tó ṣe kíní bẹ̀.
Ìyẹn ní ìwòye titi yín o.
Àmọye marriages, ìgbéyàwó tó dẹ́ pé ó ṣẹlẹ̀ ní sáà tí a wà yìí, tó dẹ́ pé obìnrin gangan ló kọ́ make first move, òun ló kọ́ shoot shot. Torí ńgbà mi, ọkùnrin mi ò lè sọ̀rọ̀, ẹjẹ́ àṣọ ọkùnrin mi.
A fi rírí ṣaláì rí, a fi gbígbọ́ ṣaláì gbọ́.
Kò lè sọ̀rọ̀, kò lè sọ dò. Àmọ́ ọ̀rẹ́ wa tó dẹ́pọ̀ àlọ́ lọ sọ pé, "Ah, ẹ wo tí like o, ẹ má dà lóhùn o." Àti pé a ti mọ̀ pé obìnrin náà like, òun náà like ẹ, sọ fara yín lóòótọ́, kò sí kankan. Àwọn mìíràn tó dẹ́ pé ibi tó ti ń ṣọ̀rẹ́, tó ti ń ṣọ̀rẹ́, tó ti wò, ṣé òní fẹ́ mi báyìí lọ́dẹ̀ tí ló ti di ìgbéyàwó and all that.
Ìyẹn lágbára o.
So nígbà míì, kò sí kan tó ní pé kóbìnrin máa sọ̀rọ̀. Ìyẹn ò mean pé ó kọ́ pé mentality àwọn ọkùnrin kan, ibẹ̀ gan lẹ́ máa ti mọ̀ bóyá ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ gan wà mature, nítorí tí ò bá wà, tí ò bá jẹ́ nǹkan tó dẹ́ pé ó ti gbọ́njú, tó dẹ́ pé orí ẹ̀ gan pé ó yẹ kó lè Kò ní fẹ́ sọ̀rọ̀ ọ́, ó lè fẹ́ ní pé ó lè understand pé ẹni kàn try láti clarify nǹkan tó ń ṣẹlẹ̀, so that kó má dàbí pé kí confusion wà at the end of the day, wáyé pé a máa dàbí pé nígbà tí mo máa ṣe
Kò ní fẹ́ sọ̀rọ̀. Àtẹ̀jáde ìwé ìpeni síbi ìgbéyàwó.
pé, ìwé ìpeni sí tí Kó má dàbí pé, ó dẹ̀ rí mi jẹ nítorí pé látọjọ́ yìí àti sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ó ti já mi kulẹ̀. Ẹ̀yin ará iléeṣẹ́ yìí náà gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ sọ̀rọ̀, ẹ tètè sọ̀rọ̀.
Wọ́n ní tí ìbádọ́rẹ̀ẹ́ bá ti dé ìpele kan, àwọn méjèèjì ní láti yànnàná irú ìbádọ́rẹ̀ẹ́ tó nǹkan tó so wọ́n pọ̀, bóyá ìfẹ́ ni o àbí ó wà ní ìbádọ́rẹ̀ẹ́ lásán.
wà. Ká mọ̀. Àwọn míì lè máa búra wọn gangan, máa ní pé kò lè ẹ́ bá àṣẹ ìlà. Irọ́ ni, irọ́. Àwọn tó máa ń búra wọn gan gbà mí, àwọn gan at the end of the day gangan àwọn ló máa ń di ọkọ taya at the end of the day.
Lọ́wọ́ tọkọtaya.
So ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Tó bá ti di pé èèyàn kan ti ní, ó ti ní bí ìmọ̀lára àbí ìfẹ́ fẹ́yàn, sáré sọ̀rọ̀, tètè sọ̀rọ̀.
Ìmọ̀lára àbí ìfẹ́.
Tí ò bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ bí obìnrin, àwọn nǹkan kan wà tó jẹ́ pé o lè ṣe tó máa jẹ́ kí ọkùnrin yẹn mọ̀ pé, ah, bóyá ẹni yìí ó ti nífẹ̀ẹ́ mi and all that.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún àwọn ìdáhùn yín.
Pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ báyìí, ṣé dandan wá ní ìbádọ́rẹ̀ẹ́ nínú ìrìn àjò ìfẹ́ ni? Torí àwọn kan máa ń ní àwọn ò ṣe ìbádọ́rẹ̀ẹ́ o, àwọn kàn ríra wọn, táwọn dẹ̀ gbàdúrà sí, lẹ́yìn ìgbà wọn làwọn di bẹ̀rẹ̀ sí ní ṣe àfẹ́sọ́nà ara wọn, lẹ́yìn ìgbà náà ló dẹ̀ yọrí sí ìgbéyàwó, pé àwọn ò tiẹ̀ ṣe kankan tó ní ṣe pẹ̀lú ìbádọ́rẹ̀ẹ́.
Ṣe rí ayé ìgbà tí yẹn ti ṣẹlẹ̀, ayé bí a kà láti 1960 backward àbí 1980 backward, ṣe mọ reason?
Kí ló dé?
Ayé ìgbà yẹn lọ́nà máa ń ní nǹkan tó ń pè ní arranged marriage, tó dẹ́ pé ó lè jẹ́ picture ènìyàn gan ló máa fi hàn yín. Ṣo like ẹ ni àmú like ẹ, ìwọ náà ṣo like ẹ ni àmú like ẹ, sharp. marriage.
Àwọn méjì lọ nìyẹn.
Nígbà mi kẹ̀dẹ̀dẹ̀, àwọn marriage yẹn, a máa ń rò pé ó máa ń pẹ́, ó máa ń dé level kan tó dẹ́ pé ó máa ń pẹ́ gan. Á lè ó lè dẹ̀ bí 30 years marriage, bí 20 ọdún ló ti lò, bí 30 ọdún ló ti lò, bí nínú ìgbéyàwó wọn and all that. But then ayé tá a wà yìí sìn, ó dáa kí ọ̀rẹ́ ṣẹlẹ̀, torí ayé ìsìn kò sí anybody tó ń mọ̀yàn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn irọ́ ti pọ̀ jù, irọ́ pọ̀ everywhere. In fact, àwọn ìgbéyàwó ti ayé ìgbà yẹn gan, àmọye nǹkan tó dẹ́ pé àwọn méjì nílò láti fara dà títí Wọ́n fi so ayé tá a wà yìí, ọ̀rẹ́ èèyàn ló yẹ kéèyàn lò bí bóyá ọkọ àbí aya.
dà fúnra wọn.
So ìbádọ́rẹ̀ẹ́ wà very necessary. Ó jẹ́ nǹkan tó dẹ́ pé ó jẹ́ nǹkan gbòógì tó dẹ́ pé ó yẹ kó ṣẹlẹ̀ ká tó débi tá a ti ń ṣe bí ìgbéyàwó àbí Àfẹ́sọ́nà.
àfẹ́sọ́nà.
Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rẹ́. Ọ̀rẹ́ ni a ti ń mọ̀yàn dáadáa.
Dáadáa.
Tó bá ti dé ti àfẹ́sọ́nà ẹ̀, ọ̀ àwọn nǹkan tẹ́lẹ̀ kó máa fi pamọ́, torí pé èmi náà mọ̀ nǹkan tí mo fẹ́ gbà So ara nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ayé ìsìn, oníkálukú ọmọ ọgbọ́n náà ni.
tẹ́ fẹ́ gbà bẹ́ẹ̀. Kì í ṣọwọ́ gan. Ó dáa, ó dáa, ẹ ṣeun àlejò wa. Ẹ nínú ìrìn àjò yìí báyìí, ṣé ẹ ti fìgbà kankan ní obìnrin lọ́rẹ̀ẹ́ tó dẹ̀ jẹ́ pé obìnrin yẹn lẹ́yìn ọ̀rẹ́yìn o, ẹ padà fẹ́?
Ah, ẹ wọ́n pọ̀, wọ́n tẹ̀ tó bí mẹ́ta.
Ẹ kí làwọn ẹ̀kọ́ tẹ́ ẹ rí kọ́ nínú irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀?
Majorly, èmi understand mistake, àwọn àṣìṣe tí mo ṣe ní ti méjì tó kọ́kọ́ ṣẹlẹ̀. Ayé ìgbà ni to go rìn online dating, so a kàn máa wà online and all that, so a kàn
Àbí ṣé ìgbà yẹn náà ni extra cool?
Ah, extra ẹ̀tẹ̀ ti get ayé extra cool, so àní sùn lálẹ́, àwọn máa sọ̀rọ̀ lórí fóònù mi àtàwọn ọ̀rẹ́ mi náà, àwọn kan máa pé àwọn pè yẹn. But then mo wá discover pé one first things, a ti really dàgbà dé level tó dẹ́ pé a ti ń gbọ́njú mọ́ pé à ń fẹ́ra wa débi pé à ń lé ìgbéyàwó, nítorí tá a máa ń ní pé à ń ṣe àfẹ́sọ́nà, ibo lọ́nà ń lead sí? Níbo lọ́nà wa ń lọ?
Ọ̀nà ibo ló ń lọ?
Torí ayé ìsìn la máa rí àwọn èèyàn tó lẹ́pọ́n ní pé à ń date, ok, ọjọ́ wo ni ìgbéyàwó yẹn fẹ́ ṣẹlẹ̀? Àti mọ̀ àkàn. So ayé ìgbà yẹn àti really understand ara wa dé level yẹn. So mo ti understand ẹni yìí kò lè bá mi lára mu ẹni báyìí. So èmi ni mo kọ́, mo ti gbé ìfẹ́ wá first, ó dẹ̀ bù mí lọ́wọ́ at the end of the day. So mo kàn realize pé calm down, tó bá fẹ́ mọ obìnrin, máa bẹ̀rẹ̀ láti tó bá jẹ́ tiẹ̀ jẹ́ pé ìfẹ́ ẹni ẹ ti wà lọ́kàn ẹ tó jẹ́ pé ó ti tóbi, má jẹ́ kó mọ̀.
Kó má jẹ́ kó hàn.
Má jẹ́ kó hàn. Kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìlànà ọ̀rẹ́ yìí. Báwo ni kakọ̀ máa ṣe kakọ̀ jáde, tábà tiẹ̀ jáde gan, mo lè má fọ ẹ face gan, ó lè jẹ́ pé ibòmí ni mò ń wò, but mò ń fi yẹn understand ẹni tí
irú ẹni tó jẹ́.
So tí n bá ti mọ irú ẹni tó jẹ́, màá mọ̀ pé okay, màá padà lọ jókòó, torí nígbà mi tí love lóòótọ́ lóòótọ́, àwọn ní pé ìfẹ́ fọ́jú, love is blind.
Wọ́n ní ìfẹ́ fọ́jú o, ẹ bẹ́ẹ̀ sì ni ìfẹ́ ni Ọlọ́run ṣọ́lọ́ wájà fọ́jú ni.
Tẹ́ bá dé ìgbéyàwó gan, ojú tó jẹ́ pé o rò bóyá fọ́ tẹ́lẹ̀, Allah.
Allah.
Nítorí red flag wà, àwọn red flag kan kẹ́lẹ́ wà tó jẹ́ pé èèyàn lè cope pẹ̀lú ẹ̀. So ayé ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí understand pé ẹja bẹ̀rẹ̀ láti ìlànà ọ̀rẹ́, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rí pé ok, nǹkan báyìí báyìí báyìí, ṣé mo lè cope? Ṣé mi ní lè cope? Nítorí ara discipline tó yẹ kí èèyàn náà ní nìyẹn, tó jẹ́ pé kò sí bí ìfẹ́ yàn ṣe fẹ́ tó ní ọkàn ẹ níbì kan tó jẹ́ pé kọ́kọ́ gbé ìfẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan náà, kó jókòó, kó ronú dáadáa.
Tí èèyàn ní.
Gbogbo èèyàn kan tó fẹ́ràn kan ló yẹ kó gbé sí ìgbéyàwó. Ara ẹ̀ náà ni àwọn ọmọ kan wà tó jẹ́ pé adẹ àti rò bóyá ok, a lè, but mo kàn tún rò ní pé mo béèrè lọ́wọ́ ọmọ yìí lánàá pé kí ló fẹ́ dì láyé ẹ̀, ó ní pé ilé nǹkan tó fẹ́ ṣe láyé ẹ̀ lélẹ̀. Mo béèrè níjẹta, ní bíi 2 weeks after, nǹkan míì ló tún sọ.
Ló tún sọ.
Mo béèrè ní bíi one month after, nǹkan míì ló tún sọ.
Kò tiẹ̀ wá láfojúsùn.
Kò tiẹ̀ wá láfojúsùn.
Kò mọ ibi tó lọ.
Tá bá bímọ, ibo leléyìí ń lọ? Ara ẹni o, torí mi lè máa tọ́ ọmọ kí n tún máa tọ́.
Rárá, ìrìn àjò ọ̀pọ̀ ni.
Ìrìnàjò eré pọ̀ o. Èmi kẹ̀dẹ̀, èmi tí mo ibi tí mo lọ already. Pé, èmi báyìí ni o, wò bí mo ṣe wà eléyìí o, gbà mí bí mo ti rí. Ṣùgbọ́n Lóòótọ́ lóòótọ́, kì í ṣe pé mi fẹ́ràn ẹni yìí, but ẹja pàtì, ẹja pàtì náà.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ẹ torí pé ẹ ti jẹ́, ẹ jẹ́ ọkùnrin nísìnyí, ẹ mo dẹ̀ mọ̀ pé àwọn ní àwọn nǹkan tí àwọn ọkùnrin máa ń nífẹ̀ẹ́ sí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọkùnrin, ká gbà pé ẹ tí ì níyàwó ń sìn, ẹ fẹ́ wá fẹ́yàwó, ẹ dẹ̀ wá rí ọmọbìnrin, onírúurú ọmọbìnrin lára wọn, a rí ẹlẹ́jọ́, ẹlẹ́jọ́ wẹ́wẹ́, olófòófó.
Oh, okay.
Lára wọn náà, a tún rí ọ̀bùn ọ̀bùn ìyàwó. Lára wọn náà, a ti rí oníjẹkújẹ. Gbogbo owó tó bá ti ń di ọwọ́ ẹ̀ ló fi ń ra nǹkan, ló fi ń ra ìpápánu. Àbẹ́ni tó tún wá jẹ́ ọ̀lẹ. Nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà sílẹ̀ yìí, èwo lẹ́ṣin lè fara mọ́? Àwọn olóyìnbó àlèyàn manage nǹkan nínú ìgbéyàwó. Kò sóbìnrin tí ò ní tiẹ̀ lára o, àmọ́ èwo ló ìṣẹ́pẹ́ ló bù ṣẹ́pẹ́?
Iṣẹ́ rí torí dọ̀tí ẹ̀rọ kan tiẹ̀ mú lọ náà, torí èmi tí mo jẹ́ ọkùnrin gan, kì í ṣe pé mo neat bẹ́ẹ̀, mi tiẹ̀ kì í neat bẹ́ẹ̀, but mo tiẹ̀ nílò èèyàn tó dẹ́ pé ó tiẹ̀ neat jù mí lọ.
Tó ṣe ti máa mú yín dùn.
Torí tọmọ bá ti wọlé bẹ́ẹ̀, ọ̀bùn mẹ́ta ti wà lé nìyẹn, èèyàn tiẹ̀ ní lọ, kò ní lọ. But tó bá ti wá jẹ́ ti ọ̀lẹ, kì í ṣe Nàìjíríà ilé ní ọ̀lẹ lè work.
Ẹ rò bẹ́ẹ̀?
Ọ̀lẹ ò lè work.
Àmọ́ àlejò wa, àwọn obìnrin tán tí wọn lè ṣiṣẹ́, wọn lápá iṣẹ́, wọn dáa ní gbogbo ọ̀nà o.
Àwọn èèyàn tó èèyàn tí ò bá lápá iṣẹ́
Àmọ́ ìyàwó ilé lọkọ fi wọ́n ṣe, wọ́n dẹ̀ ń gbádùn.
Èèyàn tí ò lápá iṣẹ́ ò lè dá lẹ́niwẹ̀ẹ́, ẹja sòótọ́. Nítorí iṣẹ́ ní nǹkan tó ń pè ní ìyàwó gan, iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Iṣẹ́ ìránṣẹ́.
Iṣẹ́ ìránṣẹ́ kan ni on its own. Ṣe rí ayé ìgbà ọ̀làjú ló jẹ́ kí a máa rí housewife tó pọ̀ ń ta. Kínní yìí, ọ̀làjú ló yẹ ká máa rí housewife. Ayé ìgbà tí ilẹ̀ Yorùbá àbí Áfíríkà gan generally, tó dẹ́ pé àìjẹ́ Áfíríkà, Áfíríkà kì í ṣe Áfíríkà tí West ti wọlé sí, Kò sí ìyá kankan tẹ̀ ń bá ẹ lọ́wọ́ àwọn grandma wa náà, as early as 5 wọ́n ti dìde.
Bẹ́ẹ̀ ni, títí wáyé. Nílé. Lóòótọ́ ni.
Wọ́n ti a tún máa sọ fún grandma, ẹ̀ sùn náà, ẹ wọ́n ẹ ah, bọ́ ṣe kọ́ wọn láti kékeré nìyẹn. Wọ́n ti dìde, wọ́n ṣe lè, wọ́n ṣe yẹn, wọ́n lọ sóko. Now nígbà mi oko tó ń lọ gan, ọkọ wọn ló ń tẹ̀lé lọ. Ọkọ á ti lọ, àwọn náà ti tẹ̀lé. Nǹkan tọkọ bá gbé jáde láti oko, àwọn náà lọ gbé padà, wá tún lọ tà á, àwọn náà máa lọ tà á lọ́jà. Ṣé kì í ṣe Yorùbá nìkan, dé ilẹ̀ Ìgbò, dé ilẹ̀ Haúsá, àwọn obìnrin máa ń ní nǹkan tó ń ṣe.
Tó ń ṣe.
Ayé ìsìn lè máa rí pé àwọn obìnrin tó ń pẹ́ kọ́kọ́ mi kọ́ kan máa ṣiṣẹ́ kí mi kọ́ máa níbo ní Nàìjíríà táwa.
Nàìjíríà wa rè.
Ṣẹ́mọ iye owó tó ń sọ ní Ṣẹ́mọ iye tó ń sọ ní tí kíní sọ ní, àti pé téèyàn bá ti yọ lẹ́bẹ̀ yẹn, ibẹ̀ ni olófòfó ti bẹ̀rẹ̀, nítorí nígbà tí kò ní nǹkan tó máa ṣe mọ́, kò sígbà tí ò ní máa tojọ́, a máa tojọ́ kiri.
Orílẹ̀-èdè wa. Kò níṣẹ́.
Nígbà tí níbọ̀ ilé ìjà, òun ló mọ̀. Nígbà tí NEPA múná owó náà dé, òun ló mọ̀. Nígbà tí èmi ò dẹ̀ fẹ́ kí ní ẹ̀kọ́ mi dàgbà kó dẹ́pẹ́ nǹkan tó kọ́kọ́ lọ́wọ́ ìyá ẹ̀, tó ọwọ́ ìyá ẹ̀, ọwọ́ ìyá lọmọ máa ti lo most of his life.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ, àlejò wa.
Ọwọ́ ìyá ni. So tí ọmọ ń dàgbà tẹ́pẹ́ tí ń rí àtẹ́pẹ́ ìyá tó jọ́ bí ìyá tó jọ́ bẹ́ẹ̀, ìyá tó jọ́ bẹ́ẹ̀, ah, ìgbà ọlọ́mọ gan ní dẹ́lẹ́jọ́ ẹjọ́ tó yọ náà mi bí broadcaster.
Ẹ ń bọ̀ wá jẹ́lẹ́jọ́ sí.
Ó fẹ́ jẹ́ kí ẹjọ́ ẹ kó wà wá ṣiṣẹ́ media house.
Kó máa sanwó fún.
Wá kó máa kúkú máa sọ kí mọ̀ pé ah, ẹ̀jẹ̀ iṣẹ́ ẹjọ́ ló ń ṣe, má bínú, nǹkan tó ń ṣe bí iṣẹ́ nìyẹn, ẹjọ́ ni. But èèyàn tó bá ti yọ̀lẹ̀, a máa tójọ́ kiri ni. Ṣé wàá rí ti wọ̀ bíi ẹ, ah, ìyẹn ò lè work. Lóòótọ́ lóòótọ́, wọ̀ bíi ayé wọn lè cope díẹ̀, nítorí pé ọjọ́ tí sápá bá mú ẹ náà, ara ẹ náà máa balẹ̀.
Ah, ojú àṣì.
Orí àṣì. But then, ṣe rí problem tí wọ̀bìà, ọ̀lẹ àti ẹlẹ́jọ́ ní ni pé ẹlẹ́jọ́ tẹ̀ ní problem. At the end of the day, kò sígbà tí nǹkan ò bá da, kò sígbà tọ́lẹ̀ ò ní fẹ́ máa wo A máa wò ta.
ìta. A máa wò ta.
Same with wọ̀bìà, kò sígbà tí wọ́n ní wò tàkẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Owó tó ń fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ò bá tó wọn mọ́, Kò ní tẹ́ lọ́rùn.
Kò ní tẹ́ lọ́rùn.
Tí àìtẹ́ lọ́rùn bá dẹ̀ ti dé sí ọwọ́ èèyàn báyìí, kò sígbà náà tí ẹni hàn ní wò ta.
Kódà á fẹ́ wọ́.
Ah, afẹ́wọ́, awòta, aṣẹ́rẹ́. Ara nǹkan tí most people fi ní problems sí nìyẹn. Nǹkan tí àwọn ìyá wa, kì í ṣe pé àwọn náà ò ní àwọn ọkùnrin náà tó wù wọ́n ta, ṣùgbọ́n ẹni tó ti lọ látàárọ̀, tó dẹ́ pé ọwọ́ ìrọ̀lẹ́ ló ń dé pẹ̀lú àwọn ọmọ and all those kind of things, time wo ló ní láti máa wò ta? Same with ọkùnrin náà. Ọkùnrin tó dẹ́ pé ó gbọ́njú, ó ń ṣiṣẹ́, ó dẹ́ pé ó ń ìgbà tí relaxation bá ti wọlé, ìgbà ẹni irúṣù bíi cheating máa ń bẹ̀rẹ̀. So àmì ìlẹ̀ àwọn mẹ́rin yẹn, ah, ẹ wò ó lè ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but lélẹ́yìí tí ó ti ń di pé a ti ń ṣe wọléwọ̀de, ah, nǹkan kan wà á drop ẹ̀, àga ọlẹ́ wà á tẹ̀ drop ẹ̀, nítorí kò sí, kò lè work, kò lè work. Bó jẹ́ kí n lọ wá shop fún ẹ or kí n lọ Wá company kan tó yẹ kó wá jẹ́ ní àdáadáa, tó yẹ kó wá ṣiṣẹ́, wá ṣiṣẹ́.
Tíṣẹ́ apá lórí.
Ahẹ́n. So ara ẹ̀ náà ní tẹ́lẹ̀, kò sáyẹ̀ ńlé mi, kò sáyẹ̀, kò sáyẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ tí ń jẹ̀gbádùn ètò wa látẹ̀kan. Ẹ jẹ́ ká ṣẹ́ mi mu díẹ̀ náà, à ń padà ń bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Bẹ́ẹ̀ ni, a ti padà sí orí ètò wa. Àlejò, ẹ ṣeun gidi gan ni o.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ látẹ̀kan, kódà mo ti rí tèmi kọ́ ń bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí obìnrin, mo ti rí tèmi kọ́. Ẹ àlejò wa, kó tó di pé a máa kásẹ̀ ètò yìí kúrò ńlẹ̀, mo fẹ́ kẹ́ ẹ bá wa mẹ́nuba àwọn nǹkan tó lè jẹ́ bíi àkóbá tí ìbádọ́rẹ̀ẹ́ yìí tó lè yọrí sí fún àwọn obìnrin tàbí àwọn ọkùnrin tó dàbí ẹni wípé wọ́n ṣàwà ń bẹ̀ wọn mọ̀dí tán fi ń ṣe. Wọ́n ń ṣe o, àmọ́ wọn ò lè sọ pé ìdí kan pàtó tán fi ń ṣe lélẹ̀. Kí ni àkóbá tó lè ṣe fún obìnrin àti fún ọkùnrin fún ara ẹ̀?
Ṣẹ́rí, at the end of the day, mo rí àwọn ọmọ secondary school kan ní bíi, ṣé kìí ṣe ìjẹta or something. Mo kàn ibi tí mo ti ń charge fún ọmọ kan gbọ́ conversation wọn ni. Wọ́n dẹ̀ sọ pé, "Ah, ṣé mo tẹ̀ sọ fún pé mo fẹ́ marry? Imagine kí irú bọ̀bọ́ ìmọ̀ sọ marriage nítorí kan love me ni. Àwa kàn date nítorí ká kàn fẹ́ date lásán ni, ká kàn enjoy life wa ní kékeré ta wà yìí. Tá bá dẹ̀ ti gbádùn ara wa ní kékeré ta wà yìí, tó bá dẹ̀ di time tó bá ti dàgbà dé level kan, tá bá fẹ́ máa ṣe àwọn máa ronú kíní ẹ̀." Mo kàn jókòó, mo kàn wọ́n ní ẹ báyìí pé tán. Mo fẹ́ pè tẹ́lẹ̀ pé kí n bá sọ̀rọ̀ pé bọ́dẹ́, mo kàn mú same with àwọn ọkùnrin. Wọ́n kàn máa ń rò bóyá ṣèbí ayé ń ṣerú ẹ̀ náà.
Ayé ń ṣe é, káwọn náà bá wọn ṣe é.
Fun lásán ni. Then the next thing, wá date, wá break up, wá date, wá break up. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ tó yẹ pé by the time tó bá enter, tó bá ti wọnú ìgbéyàwó, wọ́n máa ń ní trauma, nǹkan tó ń pè ní trauma, bad mentality.
Ìgbéyàwó.
Àwọn ló máa ń tètè break up marriages, àwọn ló máa ń tètè divorce, àwọn ló máa ń tètè nà ìyàwó wọn kí ìyàwó wọn kúrò nílé, because ó lè wà mentally stable tó bá ń ṣe nǹkan bẹ́ẹ̀. Ó lè wà mentally stable.
Ọpọlọ ẹ̀ ò lè dúró ré.
Tí ẹ̀ Ọpọlọ tẹ̀lé rí iṣẹ́ lè lọ́pọlọ gan ni, nítorí by the time tó bá dé level àìlọ́pọlọ náà ni àìsàn kan ni on its own. Nítorí at the end of the day, àwọn èèyàn kì í mọ̀ pé kíní ẹ̀ máa ń ní nǹkan tó máa ń fà sí emotions wa. Nítorí ara nǹkan tí ìgbéyàwó fi dá ni pé emotionally, tẹ́ni bá ní pé ó ti sú mi àbí tẹ́lẹ̀ nígbà wo ṣe àì máa wá miss láti work out things fúnra wa. But nítorí pé o ti date, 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 o ti so o ti kò work out àbí máa lọ.
Ẹ ká tún jù dànù. A ti wá gbàgbé pé o ti náwó sórí ẹ̀.
Gbogbo nǹkan- Wà náwó, wà nára. Ṣèbéyàn kan ló yáwó recently tó fi ṣe marriage. At the end of the day, kò tí pé fẹ́ mu 4 months, oṣù 4 lásán kò tí sanwó tó yá tán o, kò tí ì san tán, kò tí ì san tán ló ti túká.
ló fi túká. Ah, ó lágbára.
Ara ẹ̀ náà ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn pé àwọn èèyàn kì í mọ̀ pé gbogbo kíní ẹ̀ at the end of the day, ilé bá mi sùn, ìyẹn bá ẹ sùn, ìyẹn bá ẹ sùn, ìwọ náà bá ilé sùn, bá ilé sùn, bá ilé sùn, bá ilé sùn, ó lè kó o lè balance. Ọ̀rẹ́ mi kan sọ kíní ẹ̀ gbára ní pé tóun bá ti marry, òun máa stop, tóun bá ti ṣègbéyàwó, òun máa stop. Nígbà tó ṣègbéyàwó tán, kò pé 2 weeks, ó continue.
Ha.
Mo wá sọ fún, ṣebí mo sọ fún ẹ ń gbà ẹ pé o ò lè, kò sí nǹkan tó lè ṣe sí Nítorí ó ti di bárakú.
Ó ti di bárakú.
Torí ayé ìgbà tó bá ti mọ̀ pé o ò tí ì gbọ́njú, o ò tí ì tó ẹni tó jẹ́ pé ó fẹ́ gbóbìnrin sílé bí ìyàwó, àbí o ò tí ready láti wà ń lé ọkùnrin kó dàbí ìyàwó sẹ́ni yẹn, ìwọ ò tí ready láti di ọkọ.
Sílé. Ọkọ.
Kúkú fi time tó fẹ́ fi máa ṣeré pa yẹn lọ ra PlayStation sílé. PlayStation, máa play game, máa play PlayStation. Tí o bá ti lè play PlayStation, wáṣẹ́, jáde síta. Bí ò ríṣẹ́, máa lọ ṣe boy boy fẹ́yàn, máa ti wá nǹkan ṣe, lọ sóko, máa wa mọ́tò, ṣe nǹkan míì.
Kó ṣáà wá nǹkan ṣe.
Fi time àti àsìkò yẹn máa fi máa ṣe nǹkan míì.
Máa fi ṣe nǹkan míì.
Ìwọ obìnrin, fi time yẹn, time yẹn ló lè lọ school, time yẹn ló lè kọ́ṣẹ́.
O ò lè kọ́ṣẹ́ tó bá marry o.
Níbo?
Nítorí tọ́mọ bá tiẹ̀ ti wọlé
Níbo? Nígbà tí ìyàwó ilé bá ṣọmọ iṣẹ́ bì mí.
Èé, torí by the time ó máa disturb ẹ, kò sí nǹkan tó lè ṣe. Time tó lè lọ school nìyẹn, time tó lè ṣe àwọn nǹkan mìíràn nìyẹn, time tó lè ṣiṣẹ́ kó tẹ̀ ní one or two things bí àkójọ as at that particular time. Àti pé obìnrin tó fẹ́ pé tó bá ti useless ara at the beginning, ọkùnrin ò lè wá ẹ.
Níbo?
Tó bá tiẹ̀ wá ẹ, jíjẹ náà ni. Tó dẹ̀
Tára bá bàjẹ́ tán, talára ni ó jà.
So at the end of the day, wọ́n máa sọ pé ayé ìgbà yẹn ni, kì í ṣayé ìsìn. Ẹ jáde síta. Ṣé ní social media máa ń tàn àwọn èèyàn gan.
Gan.
Tẹ bá jáde, tẹ bá wo reality nǹkan tó ṣẹlẹ̀, ó pọ̀ bí ẹni tí ó pọ̀ bí iyẹ̀pẹ̀.
Ó pọ̀, ó tiẹ̀ pọ̀.
Àwọn míì wà tẹ́lẹ̀ pé à ń ṣe ẹ mọ̀ pé àwa náà wà nínú ìjọ. Àní àwọn tẹ́lẹ̀ pé à ń ṣe counseling fún. Tẹ bá rí àwọn èèyàn tó brutal things tó ń ṣẹlẹ̀, a kàn sọ fún wọn pé à sọ fún yín gbà yẹn, ẹrù bí ẹnu wa ń rùn. Bẹ́ẹ̀ mo ti understand.
Wọ́n nígbà tó dé náà ń lò.
Ìgbà tó ìgbà ẹ fi wọn lẹ̀. Ṣe rí nǹkan tó ń pè ní ìgbà àti àsìkò, òun ló máa ń nàyàn dáadáa. Tó bá tí ìgbà kan bá ti lọ, tí sáàmì bá ti wọlé, gbogbo nǹkan tó ṣe ń gbà yẹn, ìgbà yẹn ló máa kéré. Àwọn ajókòó tiẹ̀ gbà yẹn pé sórí nǹkan tá à ń sọ fún ẹ gbà yẹn, ṣe ti rí result yẹn sí. Torí at the end of the day, púpọ̀ nínú at the end of the day, ó lè jẹ́ pé period yẹn, disease tó yẹ kókó àkósára many things. Tẹ bá jáde síta ń sìn, nǹkan tó ń pè ní STI àti STDs, ṣàṣà ní èèyàn tó wà ń ta tí ò ní sìn.
Àlejò wa. Àwọn àrùn ìbálòpọ̀.
Àwọn Àrùn ìbálòpọ̀. And àwọn àrùn ìbálòpọ̀ kan wà tó jẹ́ pé kì í ṣe ìbálòpọ̀ nìkan kọ́ lèèyàn fi ń kú. Irú hepatitis nísìnyí, body fluids lásán ni. So ẹni ẹ̀gan lè tẹja fún yín gan tó jẹ́ pé fluid ẹ ti wà lára ẹ̀, ó tọ̀ fún yàn jẹ, simple. Ó lè jẹ́ pé ó ṣe mistake ló tó wẹ̀lẹ̀, simple.
Ló bá tán.
Ó lè jẹ́ pé ó ṣe, so wọ́n fi ń kó bá everybody ni. So at the end of the day, a nílò láti mọ̀ pé tí kò bá ti tó time, tí kò bá ti tó time,
Kíyàn rọra gbé jẹ́.
Gbé jẹ́.
Kó wá bí kan jòkó sí.
Jòkó síbẹ̀, torí at the end of the day, damage tó máa ń ṣe sí àti mentality ẹ o àti body. Àwọn òyìnbó máa ní pé do not join your body. Nígbà tí Bíbélì máa ní pé do not join your body with an harlot.
Bẹ́ẹ̀ ni.
Ẹ understand because Bíbélì sọ joining your body. Ṣé ní pé èèyàn tó bá ṣẹ̀, tó bá ṣe panṣágà àbí àgbèrè, kì í ṣe Ọlọ́run ló ṣẹ̀ sí nìkan o, ara ẹ ló ṣẹ̀ sí, ara ẹ ló ṣẹ̀ sí. So tó bá fẹ́ràn ara ẹ, o ò gbọ́dọ̀ tiẹ̀ tọwọ́ bọ̀. Tó bá tọwọ́ bọ̀, o ti ṣẹ̀ sára ẹ nìyẹn. Tó bá dẹ̀ ti ṣẹ̀ sára ẹ, ah, ok.
Ẹ ṣeun, àlejò wa. Eléyìí tẹ́ ẹ sọ yìí, mo nírètí pé àwọn ará ilé náà wọ́n ti kọ́gbọ́n nínú ẹ̀. Tó bá lélẹ̀ ìta ń ṣe tá a mọ̀ pé ó lè fi àkókò wa ṣòfò, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ya ká yọwọ́ wa, ká fàyọ bíi jígà kúrò ní inú àwọn ìbáṣepọ̀, àwọn ìbádọ́rẹ̀ẹ́ tá a mọ̀ pé kò ní mú èrè tó dáa wá fún wa. Àlejò wa ti bá wa sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí, kẹ́ ẹ fi sí ọwọ́ àlàáfíà yín, kẹ́ ẹ má bàa fi jẹun. Ẹ̀yin ará ilé, àkókò tí kó wa ní pápámọ́ra, a ò ní fẹ́ kó jù báyìí lórí ètò tòní. Àlejò wa, ẹ ṣeun púpọ̀ fún àwọn ọ̀rọ̀ ìṣíníyè tẹ́ ti bá wa sọ. Ọgbọ́n ò ní tán nílé ọlọ́gbọ́n yín.
Àmín.
Àlejò wa, ẹ tún bá wa dárúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Ah, Joshua Moyọ̀dọ̀dẹ̀ lórúkọ tèmi, mo sì jẹ́ Ayọ̀dèjì náà pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ayọ̀ wa ti di púpọ̀ bẹ́ẹ̀ yẹn. Ayẹyẹ ará ilé, ẹ ṣeun púpọ̀ o. Ṣókí báyìí náà ni ọbẹ̀ oge. Níwòyí ọ̀sẹ̀ tó ń bọ̀ ni a tún máa máa pàdé lórí ètò Àjò Ìfẹ́. Orúkọ mi ò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olúwaṣeun ọmọ Hasan tẹ mọ̀ sí Ìyálùkẹ̀. Bẹ́ẹ̀ ni, bí mo ti sọ lẹ́ẹ̀kan, èmi lọmọ tí ò ní yẹ̀rì, ọmọ tí ò ní tòbí àtùpùrù Ìyálùkẹ̀. A ò ní rí jù báyìí lọ bí mo ti sọ. Ẹ̀yin ará ilé, ẹ ṣe púpọ̀ o, ẹ kú ìbánigbétò wa lẹ́ẹ̀kan sí i. Ó dìgbà.
Kaftan TV Yorùbá.